Ìwọ ẹlójú tó wò wá káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ayé, pẹ̀lú Bàbá Àlùbáríkà àti Yèyé Oge Òréńté lórí amóhùnmáwòrán Ojútólé TV. Ẹ ti mọ bó ṣe máa ń lọ lórí ètò wa, ètò yín, Àṣírí Ayé. Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ kìmí tó kìmí tó kì ẹ̀dọ̀, gbogbo ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ń tún ìlú ṣe, ó ń tún ìgbéyàwó ṣe, ó ń tún ayé ènìyàn ṣe, ó ń tún ìrìn àjò ènìyàn ṣe, òun làwọn máa ń mú wá fún yín lórí ètò Àṣírí Ayé yìí o. Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n pọ̀ ọ̀dà bá ti gbọ́ látẹnu Bàbá Àlùbáríkà, confirm ní apá àti wèrè, confirm ní ẹ má yiri ẹ̀ wò, nítorí pé odidi ọ̀rọ̀, ọ̀rọ̀ gbáǹkàngbì, ọ̀rọ̀ tí ènìyàn ń gbọ́, tẹ́nìyàn tún ń dàárò, tẹ́nìyàn ń wò pé a àti ìmọ̀ràn tó jẹ́ wípé láti ọ̀dọ̀ ẹnu àgbà ló ti máa ń wá, ìmọ̀ràn tó ń to ilé, tó ń to ọ̀nà, tó ń to ọ̀dẹ̀, òun ló máa ń wá láti ètò Àṣírí Ayé yìí. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ mú wá fún yín? Gbogbo wa pátápátá la mọ̀ wípé ọdún ti súnmọ́ wa, a sì ti ń palẹ̀ mọ́ ọdún báyìí. Oríṣiríṣi àwọn ènìyàn, gbogbo wa pátá, ọmọ múmìnì àti múmìnà òdodo, la ti ń lọ sọ́dọ̀ málà àsọ́dọ̀ Yorùbá, àlọ́ ń ra àgbò ọdún wa. Àwọn èso tó lágbára màálù gan ló ń rà, tó ti ń so mọ́lẹ̀, tó ti ń mọ́nítọ̀ ẹ̀ bíi jígí, torí pé ayé le lọ́wọ́ ta wà yìí. Ìlú dẹ̀ ṣe kí ni, ìlú dùn ká má sọ mi. Ṣùgbọ́n lórí ètò lẹ́nìí, kí la fẹ́ sọ, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ mú yẹ̀wò? Ẹ máa bá mi ká lọ. Ẹ jókòó, ẹ má dìde rárá, ẹ jókòó pẹ̀lú fóònù yín gbágbágbá, kẹ́ máa wo ètò Àṣírí Ayé. Bàbá Àlùbáríkà wà mí bá àwọn ẹbí dànù tó kalẹ̀ sí ìlú Ìgbòdú ní Ìkòròdú ọ̀gá, ìyẹn ìlú Kúmẹ́dẹ́. Bàbá máa ń pọ̀ ọ̀rọ̀ kan wá sọ wípé ẹ̀yin kan kan doṣòdì mú, ẹ̀yin kan ẹ̀dílé ṣàmú, àwọn kan kan dúró kí Tinubu, ìyẹn Bọ́lá Ahmed, president wa, ààrẹ wa, Fúnṣọ́ Afúnṣọ́, ẹ̀ẹ̀kan ṣe kí ni, kan di Àbújá mú. Ṣẹ̀wárí àwọn ẹ̀fà wọn lẹ̀ sí Gbódú lóríta Gbódú, káwọn ṣe kí ni, káwọn wà bẹ́ẹ̀, káwọn kalẹ̀ síbẹ̀, káwọn dibẹ̀, ẹ̀yẹn ṣáà máa bọ̀, torí pé wọ́n á ń bọ́ ba láàfin ni, ọba ò kí ń rebi kankan. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Èyí oge ìyá olóyè ní kóòdù.
Ọ̀gá, ọdún wà ń ta lóòótọ́. Ọdún wà ń ta lóòótọ́.
Ìmúra ọdún rèé.
Èmi gan ti rí tán sẹ́ẹ̀.
Àdúrà ọdún leléyìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òrípa gírìn.
Bẹ́ẹ̀ni, èmi gan green gan wà lára aṣọ tèmi náà.
Wọ́n ti bẹ́ẹ̀ náà, bàbá ẹ̀ náà ló jọ.
Bàbá mi mo jọ.
Àdúrà wa gbà.
Aláwọ̀ Mohammed.
Àsọdún tó pọ̀ láyé, àní sọdún ìbànújẹ́. Ńbo là ń lọ lénìí?
Ah bàbá, bí ẹ ṣe sọ, ọdún tí wà ń ta. Bàbá wò gbára ta wò gbòòrò, pọ̀pọ̀ ṣìnṣìn yóò dọ̀bù tí wà ń ta bìbà torí ọdún yìí náà ni. Kí ló ń jẹ́ iléyá? Kí nìdí táwọn èèyàn fi ń ṣe iléyá? Kí nìdí tó fi máa ń sọ wípé àtẹni tó lọ sí èmi ti ẹ̀rù tẹ́lẹ̀ pé bóyá tó bá lọ sí àjì nìkan ní wọlé yá ni. Ṣùgbọ́n tí mo bá bẹ́ẹ̀ ní ẹni pé mo ti wọlé yá, ah, iléyá jẹ́ bí ọmọ ni. Wọ́n ní mo ti wọlé yá, mo fẹ́ pa ẹran. Kí nìdí tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fi ń wáyé? Àti pé kí nìdí tí iléyá fi pọn dandan fún wa láti ṣe?
Ó ṣe yèyé oge, léyà ò pọn dandan fún wa o. Ẹ má jẹ́ ká síra wa gbọ́ o. Tí Ọlọ́run bá mú ààyè rẹ̀ wá, tó bá tó, tó bá lélẹ̀, ó di pé ká paléyá téèyàn bá ti di baálé ilé. Ṣùgbọ́n kò pọn dandan dan pé béèyàn ò bá rí léyá ṣe pé kò sí láyé. Sóyè yín báwọn.
Ó yé mi bọ̀.
Nọ́mbà wánù, ájì lílọ gbogbo ọdọọdún ní máa ń wúyàn kéèyàn Sàràfà lénìí, kó kírun lọ́la. Kò í ṣe dandan dan o. Tí Ọlọ́run bá mú ààyè rẹ̀ wá, téèyàn lówó tó lájẹsẹ́kù, nínú súnà Ọlọ́run ni ìyẹn náà wà.
Nínú súnà Ọlọ́run ni.
Ọlọ́run nìyẹn náà wà.
Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ yọ.
Bá Nábì Muhammad sallallahu alayhi wa sallam, ebi ò ní máa payàwó nílé, ebi ò ní máa pọmọ, kọ wá lọ ń gbọ̀nà àràfá lọ, kọ́mọ ní tí wọ́n jẹ. Èèyàn fóúnjẹ ẹlẹ̀ fún ìyàwó nílé ni o.
Kó tó lóun lọ sí Hajj.
Àràfá kan náà lọ́lọ́run nídìí ló ní ládàá, but kò ṣeé ṣe lọ́dọọdún ní máa ń wúyàn láti lọ torí pé gbígbàdúrà wà ń bẹ̀. Bá Nábì ṣe tó ní àràfá kan náà ló ṣe láyé. Ṣùgbọ́n ọdún Ọdún Ànábì Ibrahim lódodo ló ronú, ó ń bẹ lọ́wọ́n ọmọ, ó ní ìdádúró. Wá ní wọ Ọlọ́run fún mi lọ́mọ, fún mi lọ́mọ. Wọ́n ṣe astẹ̀ǹgẹ̀ fúrúlà, astẹ̀ǹgẹ̀ fúrúlà. Ọlọ́run wá wò pé mo dárí ẹ̀ṣẹ̀ jìn. Ẹ̀ sọ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni jẹ́ kéèyàn ó tètè débi téèyàn ń lọ.
Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́.
Ẹ̀ṣẹ̀ ni jẹ́ kéèyàn ó tètè débi téèyàn ń lọ. Ọ̀gbọ́ táwọn ẹlẹ́sìn kejì ní agbẹ̀sẹ̀ yáwò látara ọmọ Lórí ìran kẹta, lórí ìkẹrin.
Lára ọmọ bẹ́ẹ̀.
Ọlọ́run dákun ṣàánú wa o. Wá ní tó bá ṣẹ̀ fún mi, mo lè fi jọ́sìn fún ọ. Ó kàn sọ bí ọ̀rọ̀ ni. Sórí gbogbo tẹ́dà ọba ṣe láyé tó bá lágbára àti ṣe, òun ni kó sọ o. Ntọ́ ò bá lágbára má sọ o. Torí Ọlọ́run ọba, ọba aládéhùn lọ́lọ́run. Ọlọ́run sì lọ́ba wàláhùlá wàlákùwàtà ìlà bíláyà lílẹ̀ àṣẹ. Ọlọ́run lọ́ba tó ní agbára jù, tí èdè gbàgbé lórí gbogbo nǹkan, tí sì máa rántí gbogbo nǹkan, tí sì máa ṣàánú gbogbo nǹkan, tí sì máa ṣàánú gbogbo èèyàn. Good. Ọlọ́run wá gbé bí ṣe ṣe dé, ó bímọ, ọmọ wọn ń lálà, bàbá wọn ń lálà, bàbá wọn ń lálà pé àlìkáwà ní rẹ̀ sọ ní mú un ṣẹ mọ́. Ó wá wá pè pé òun ó mú un ṣẹ. Ṣùgbọ́n bó la fẹ́ lọ sórí ọdún yìí, ọdún ìfẹ́ ni.
Ọdún ìfẹ́.
Ọdún àlìkáwà níní.
Ìyẹn iléyá àbí?
Bẹ́ẹ̀ ni.
Okay.
Ọdún ìfẹ́ tó fi jọ́dún ìfẹ́. Sọ mọ̀ pé àgbò méjì ló wà.
Àgbò.
Méjì ló wà lókè àràsí lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run gbé sọ́gbà àlìjánnà. Ìkan wa máa ń sọ pé ìwọ Ọlọ́run mọ́jà ara padà síbú o, lọ́mọjà rí dààmú o, mọ́jà wàhálà ò dé bá wa o. Ọ̀kan wa máa ń sọ pé kí ni ń já padà sí ibú, kí ló tún lè dé bá wọn bí mọ́? Ẹ sọ pé àwùsù billahi minash shaitani rajim. Ẹ tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí minash shaitani.
Àwùsù billahi minash
Ọlọ́run ọba nìkan làpadà sí ibú ò lè dé bá. Nígbà tọ́lọ́run wá wá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wá wá ń wò bẹ́ẹ̀, Ọlọ́run wá wá ń wò bẹ́ẹ̀. Ńjọ́ tí Ànábì Ibrahim fẹ́ mú àlìkáwà ní rẹ̀ ṣẹ lórí Sumaila tó gbé ọ̀bẹ pé kóun ó gbé lé báyìí, Ọlọ́run wò pé ń bo láti ṣe. Ọlọ́run, àwọn màláíkà ń sọ pé Ọlọ́run sọ fún wọn pé àgbò tó wà ń sà tí ọ̀la lọ́gbà àlìjánà méjì ni. Èyí tí èdúpẹ́ ní àníyàn rẹ̀ ò dapọ̀ mọ́ nǹkan kan wájú Ọlọ́run. Ẹ wá fọrùn rẹ̀ sípò ọ̀bẹ yìí, kẹ yọ ọ̀bẹ kúrò lọ́rùn ọmọ Ismaila tó lálìkáwà ni. Ẹ̀yin olórí wa ẹ dé bẹ́ẹ̀, ẹ̀yin kánsẹ́lọ̀ ẹ dé bẹ́ẹ̀, ẹ̀yin gómìnà ẹ dé bẹ́ẹ̀. Àlìkáwà ní ló kù báyìí o. Àgbò lórí àpadà sí ibú tó lápadà sí ibú ò lè bá wọn o. Ọlọ́run ní wàláhólá wàlákùwàtà ìlà bíláyà ní ilé ẹṣin. Ọlọ́run nìkan lábúrú ò lè bá o. Ẹ̀yin olórí wa ẹ ti lálìkáwà ní ẹ ti sọ ọ̀bẹ. Ọlọ́run fi ṣe déédéé, Ọlọ́run fífà tó fà báyìí. Ó yọ Sumaila kúrò lábẹ́ Ibrahim, ojú tó dì pé kóun du ọmọ rẹ̀ ní ó du ọmọ yẹn bọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni màláìka yọ ọrùn àgbò ló fi sí àgbò funfun. Àgbò funfun tá à ń sọ ni àgbò funfun ló wà ní sàtí ọ̀làjọ́ náà lọ́hùn. Àgbò funfun ni wọ́n fi ní ká máa pa àgbò funfun. Àgbò yẹn ọ̀kan níwò ni wọ́n fi ní ká má máa pàgbò akán níwò. Àgbò yẹn ò fọ́ lójú ni wọ́n fi ní ká má máa pàgbò.
Tó bá fọ́ lójú.
Tó bá fọ́ lójú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó bá ti já láàbò ara ká mọ̀ sí i. Ṣùgbọ́n n tó wá fi jẹ́fẹ̀ẹ́, a bá ti pẹran báyìí, ilé kejì ọba irú èmi bí mi ṣe wà yìí, màmá kan bẹ ládùúgbò wa yìí, Kristẹni. Tó bá dìgbà ọdún Kristẹni lọ́ọ̀dì wáhùn, ráìsì wọn àtẹran díndín wọn òní jẹ́ ní fi sínú pọ́ǹdì wáhùn rè.
Tó bá di inú ọdún iléyá yìí báyìí pé à ń parí kinní báyìí, ẹran ọdún mi làwọn náà fi ṣe kíni, làwọn náà fi dáná. Ìfẹ́ ni. Kì í ṣe pé ká lọ ti ẹran sínú ilé, ká máa buyọ̀ sí nínú fíríjì. Ìbínú Ọlọ́run ni, ahun ni, kò tọ́ súnà Ọlọ́run, kò sí nínú ìwà. Ṣùgbọ́n tá a bá mú ẹran fún ẹnìkan, abọ̀rìṣà ni, ẹnìkan kò dú ẹran, ẹnìkan Kìrìsìtẹ́nì, ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀ bí gbogbo ẹ̀, ọmọ ìyá ń gbogbo wa.
Àbí ẹnìkan tiẹ̀ máa ń mọ́ mi lójú ládùúgbò, má pẹran kí n má fún un.
Kò rí bẹ́ẹ̀ o, ọdún ayọ̀ ni o. Gbogbo béèyàn bá kí ọ, béèyàn bọ́ sọ̀rọ̀, béèyàn wà bí ọ̀tá, ńjọ́ ọba ti dijọ́ ọdún, ẹ gbọ́dọ̀ kíra yín kí gbogbo yún bọ́dún lọ. Ọdún ìgbàgbé ni pé kéèyàn gbàgbé ẹ̀ṣẹ̀ èèyàn, kéèyàn ní ìdáríjì lórí ọ̀rọ̀ èèyàn, kéèyàn foríjìn èèyàn. Ọdún foríjìn lọ́dún yìí o. Kí ni mo wí?
Ọdún foríjì.
Ọdún àánú ni o. Kí ni mo wí?
Ọdún àánú ni.
Ọdún ìgbàlà ni o.
Ọdún ìgbàlà.
Ọdún ògo ni o.
Ọdún ògo.
Ọdún ìyìn ni o.
Ọdún ìyìn.
Ọdún ya ti àrísìkò àárọ̀ gọ̀dọ̀ ní kò lè mọ̀ ká ní. Káànú Ọlọ́run, ọdún tọ́lọ̀ máa ń sọ àánú Ọlọ́run kalẹ̀ fún èèyàn ni. Tí àánú wa ṣe, mo wá bẹ Ọlọ́run báyìí. Gbogbo ojú tí ń wò mí àti èyí tí ó wò mí, ọdún yìí dákun. Ọlọ́run ò, ohun tí jẹ́ ìbànújẹ́, má jẹ́ ká rí lẹ́yìn ọdún yìí, má jẹ́ ká rí nínú ọdún yìí. Ẹni tí ń bẹ lọ́run ọmọ, Ọlọ́run fún un lọ́gbọ̀n nínú ọdún yìí. Ẹni tí ń bẹ lọ́run ilé, Ọlọ́run fún un nílé nínú ọdún yìí. Ẹni tí ń bẹ lọ́run lẹ́tà ayọ̀ níbi iṣẹ́ rẹ̀, Ọlọ́run fi lé e lọ́wọ́. Ẹni tí ń bẹ lọ́run lẹ́tà ayọ̀ nínú ìlú, Ọlọ́run fi lé e lọ́wọ́. Ìwọ Ọlọ́run o, ọdún yìí, àní rógun ẹkún, àní rógun ìbànújẹ́. Èyí tó dáa jù nínú fọ́tò wa, wọn ò ní fi nílé òbútúárì wá síwájú ìta. Ẹ má jẹ́ ká láhùn. Ẹni tó bá fẹ́ kádùá wọn gbà, kó má láhùn láti fún yàn lóúnjẹ, kó má láhùn láti fún yàn lówó, kó má láhùn láti ṣe dáadáa fún ni. Àṣẹ Ọlọ́run lèèyàn fi ṣe gbogbo nǹkan. Agbọ́n méjì ló wà: agbọ́n ilé, agbọ́n oko, kò sì lóbí, kò sì lákọ, wọ́n sì ń gùn. Ẹyẹ kànnàkànnà kò lóbí, kò lákọ, wọ́n sì ń gùn. Àṣẹ Ọlọ́run ni. Ẹ̀yin ẹ wò ó, iná mọ́ amúrù ìsọ̀rọ̀dọ̀sọ́yà àyàkùn làlà òkun fàyàkùn. Ṣe rí kún fàyàkùn Ọlọ́run? Àwọn orúkọ kan ń bẹ tọ́lọ́run ti ń jẹ́ síwájú kó tó máa jẹ́ Allah. Wọ́n ní 99 ló kọ Ọlọ́run, wọ́n wá lọ́gọ́rùn ló kọ Ọlọ́run. Ńbo lẹ́yọ̀ kan wà inú ẹ̀ láti rí Allahu Allahu, anta anta Allahu. Téèyàn bá mọ tí wọ́n fi ń pe Ọlọ́run, owó ò ní níyàn lára, ìṣòro ò ní báyàn, ìdààmú ò ní báyàn. Ọlọ́run ò, ìṣòro tí ó bá wa tó fi wá dáwọ́ wòlé fún un láì kú, Ọlọ́run má jẹ́ ó bẹ́ ní kọ̀ọ̀kan wọ Ọlọ́run. Má jẹ́ a wà nínú àìsàn Ọlọ́run. Iṣẹ́ ọwọ́ wọ Ọlọ́run jó tó wá jẹ́ Ọlọ́run, àti bọ̀tán wọ Ọlọ́run jó dá Ọlọ́run. Mo wá pa á láṣẹ fọlọ́run, mo wá dá a lábàá fọlọ́run. Ọlọ́run tó wá láṣẹ kó fàṣẹ rẹ̀ sí Ọlọ́run. Tó o bá jí ní àárọ̀ kó o tó lọ ibi iṣẹ́, ìwọ ṣe Allahu mẹ́sàn-án nínú ọdún yìí, ìwọ wá ṣe Allahu méje, ìwọ wá ṣe Allahu mẹ́sàn-án. Wọwọ́ rẹ kó o ṣe fatia pẹ̀lú ògo Ọlọ́run, fọwọ́ náà bọ́jú, ọ lọ ibi tó ń lọ ní ọ padà bọ̀, tí ò ní sí ìbànújẹ́ fún ọ tá a fi lu ọdún yìí tán. Sàrà rẹ̀ wọ Ọlọ́run o, Ọlọ́run dákun ṣàánú wa, ṣàánú wa. Má jẹ́ a lọ ayé ẹkún, má jẹ́ a lọ ayé ìbànújẹ́, má jẹ́ a rí ìbànújẹ́ ní ọdún yìí. Ìwọ Ọlọ́run, Allahu Allahu, anta anta Allahu, Allahu Allahu, anta anta Allahu.
Ya jalujalu jalujaluka haunaka ileka wa iyaka nọ̀sọ̀ ìnù. Ọlọ́run dákun jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ojú tó wò mí àti èyí tí ó wò mí, wọ́n Ọlọ́run má jẹ́ ká gbọ́mọ sí Ọlọ́run, má fọmọ pa wá lẹ́kún Ọlọ́run, má fọdún yìí pa wá lẹ́kún Ọlọ́run. Já gba lẹ́tà ayọ̀ nínú ọdún yìí Ọlọ́run, jẹ́ kí dùnú jẹ́ tiwa nínú ọdún yìí Ọlọ́run. Wọ́n la iná mọ́ amúrù ìsọ̀rọ̀dọ̀sọ́yà ayakun làlàó kún fáyàkún. Ẹ wọ́ Ọlọ́run, wọ́n la kún fáyàkún nù rẹ̀ Ọlọ́run, wọ́n la agbára rẹ̀ Ọlọ́run, wọ́n la kún fáyàkún nù rẹ̀ Ọlọ́run, wọ́n la agbára rẹ̀ Ọlọ́run. Jọ́dún yìí ó jọ́dún ayọ̀ fún wa. Wàlá hùlà wàlá kùwátá bìláyà lílẹ̀ àṣẹ.
Ìlà Bàbá, ṣùgbọ́n kí a tó dágbére, àwọn ilé nísìn wọ́n ti gun àràfá. Ẹ̀dẹ̀ ní kò pọn dandan, ẹni tó bá jẹun ṣẹ́kù òun ni Ọlọ́run ní kó lọ. Wọ́n bó bá jẹ gbèsè tàbí tó ní nǹkan tó fẹ́ filẹ̀ fún àwọn tó wà nílé, má ṣe kí ni, má tẹ̀síwájú. Ṣùgbọ́n báwo ni èèyàn tó wà nílé tí ò tí ì ní agbára láti lọ ṣiṣẹ́ hajj débi tó máa gun àràfá, báwo ni ó ṣe lè connect pẹ̀lú wọn tí òun náà fi lè rí ládàá?
Ah, topic míì ni pẹ̀lú àkókò só ti yé. Ọ̀nà ládàpọ̀ láyé. Ẹni tó bọ́ wọn ní téèyàn bá fẹ́ gbààwẹ̀, ó wá lágbára àti gbààwẹ̀, ó wá bọ́ 100 èèyàn, ìwọ náà ti lágbára. Tó bá wá fẹ́ lọ sáràfá, ó wá lágbára àti lọ sáràfá, bọ̀tí ó wá pàrùn jímọ̀ jẹ fódìdí ọdún kan. Kí ni mo wí?
Téèyàn pàrùn jímọ̀ jẹ́ fódìdí ọdún kan.
Jojo gbogbo Ládàá gbogbo jímọ̀ lọ ń lọ, ló ń tètè ń débẹ̀ kan tó bẹ̀rẹ̀ wútúbà, ló ń tètè ń débẹ̀ kan tó bẹ̀rẹ̀ wútúbà.
Gbogbo Jímọ̀.
Wọ́n ń ka wútúbà ńlẹ́ ọ lọ́wọ́ ọdún oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, tó bá fi dé oṣù 12, ládàá làájì náà ní bẹ lórí onítọ̀. Àwọn nǹkan ọwọ́ wa tún ní tó tún pọ̀, bọ̀tí àkókò pé ibẹ̀ kọ́ la ti bẹ̀rẹ̀ lénìí. Àwọn ládàá níyàn so tún gbọ́ mi tó dàbí ti Mọ́kà náà tó wà. Àwọn oore míì ń bẹ tó tún dà bíi ti Mọ́kà náà tó wà. Ẹni tí ń ṣiṣẹ́ bí òun náà mọ̀, ẹni tí ń ṣiṣẹ́ rí òun náà mọ̀, ẹni tó ra fọ́jú tó fa fọ́jú lówó, ẹni tó ra fọ́jú tó gbọ̀pá lọ́wọ́ afọ́jú. Ẹ sì wá là mẹ́ni tí ń ṣiṣẹ́ rí. Yèyé oge, ẹ wá lẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ rí, ẹni tó ra fọ́jú tó fa fọ́jú lówó, ẹni tó ra fọ́jú tó gbọ̀pá lọ́wọ́ afọ́jú, àti wàhálà mẹ́ni tí ń ṣiṣẹ́ rí. Ẹni tí ń ṣiṣẹ́ rí wà téèyàn bí lè kírun jímọ̀ lọ́jọ́ ló Friday Friday tí ọ̀pá jẹ fódìdí ọdún kan, tó dẹ̀ bá pé wọ́n ka wútúbà lé lórí bẹ́ẹ̀, ládàá àràfà ní bẹ̀ fóònù náà. Téèyàn bá ṣe dáadáa sí ìyá àti bàbá, téèyàn ò rí ìbínú wọn, téèyàn ń rí dùnnú wọn fódìdí ìgbà tí wọ́n lò tán bá fi síra láyé, dáadáa àràfà ní bẹ̀ fóònù náà. Ọlọ́run gbogbo iṣẹ́ sọmọ pé gbogbo aburú tí Fíráúnà náà ṣe láyé, òun pẹ̀lú àṣẹ àyàwó rẹ̀ jọ ṣe ni. Ṣùgbọ́n mọ́ pa Musa nìkan tó sọ pé tọ́lọ́ ní í ṣe, Ọlọ́run ní wàá ṣe àti dẹni àlìjánnà.
Fúnra náà dẹ̀ dẹni náà.
Ó ti dẹni náà, ó dunnú parẹ́ sẹ́yìn Mósè ni. Gbogbo ogun alẹ́ ni mọ́dẹ̀yìn tí ń ju ayé wa lẹ́nu nínú ọdún yìí, Ọlọ́run jẹ́ kán dunnú parẹ́. Ìwọ Ọlọ́run wo lọ pé Fìràúnà Fáráò ẹ ó dunnú parẹ́ sẹ́yìn Mósè ni nínú òkun tí Mósè sì kọjá lọ, tọ́lọ́run sì tẹ̀hún rì lẹ́yìn ìjọ kẹta ó dá a padà. Gbogbo ogun alẹ́ ni mọ́dẹ̀yìn tí ń ju ayé wa lẹ́nu, tí ń ju ayé ọmọ wa lẹ́nu, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀ lónìí. Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀ lónìí. Ya jalujalu jalujaluka haunaka ileka wa iyaka nọ̀sọ̀ inú orí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run.
Àmín. Ẹ̀yin ará lé ẹ̀, àkókò ò gbà wá torí ta bá ní ká máa tú àkókò ò ní gbà wá. Àní rí jùmọ̀ lórí ètò tèmi, ìyẹn tí àṣírí ayé. Lẹ́yìn ọdún, àá tú àwọn ládá Tó wà tí ó farapẹ́ ládá tó wà níbi hajj. Àwọn aládá kan wà bí bàbá ṣe sọ tó wà fún wa tí a bá lọ sí hajj, tó pọn dandan tá a bá ṣe àgbà dédé ládá ti hajj. Fún gbogbo ẹni tó jẹ́ wípé ó máa lọ yáwó lọ sí hajj, kò pọn dandan o. Ó lè má ní ládá o, èmi ò ṣe PA Ọlọ́run, ṣùgbọ́n ó lè má ní ládá nínú àwọn nǹkan tí a gbọ́. Tí ààyè ẹ bá yọ, ní kẹ́ jẹ́ ká ṣe kíni, ní kẹ́ jẹ́ ká jọ. Àrí jùmọ̀ lórí ètò lẹ́nu àdúpẹ́ láwọn tájọ́ ṣètò pátápátá, Ojútólé TV àtàwọn crew tí wọ́n wà nílé àgọ́dọ̀ ń bí. Àdúpẹ́ lọ́wọ́ bàbá àlùbáríkà tí wọ́n fi ìmọ̀ àti oúnjẹ aláwọ̀ tán fi ń bọ́ wa ní gbogbo ọ̀nà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ wá ń wò pé o tún fẹ́ tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ kan, tàbí o fẹ́ gba ìmọ̀ràn, tàbí nǹkan ń dààmú ẹ, o fẹ́ béèrè bí o ní àwọn ẹ̀dùn ọkàn tó rò pé kò sẹ́ni tó lè bá sọ. Bàbá ti ní pé tó bá jẹ́ pé ayé ló ń tẹ̀lé ẹ, ò ní ronú àti pé àwọn tó bá pè àwọn, àwọn ò ní gbé. Ṣùgbọ́n fi àdúrà síwájú kí ọ̀nà yẹn lè true. Pé bàbá àlùbáríkà, bóyá àlákàlà ló ńlá ni, bóyá iṣẹ́ ò lọ déédéé ni, bóyá ìgbéyàwó ẹ̀ ń dàrú ni, bóyá ìwọ ò rọ́kọ fẹ́ ni, bóyá ìwọ ò ráya fẹ́ ni, gbogbo nǹkan tó bá ń pè níjà tàbí o fẹ́ ìmọ̀ràn, pè wọ́n sórí 08023829492, 08023829492. Àbí wọ́n fẹ́ wá gan ní àfíjí, o fẹ́ pè wọ́n, o fẹ́ wá tóbikíbi tó bá ti ń bọ̀, make sure pé o dé Ìkòròdú garage. Wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Gbódú Junction, béèrè bàbá àlùbáríkà, bójú ọmọdé wọn á mú ẹ débẹ̀ ní ṣókí. Àní ríjùmọ̀, ó dàbọ̀. Ẹ̀yin tí wa, ẹ bá wa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.